Ilé ayé ti wá kún, kò sáàyè mọ́.
Ó kàn jẹ́ wípé ẹni tó wá sáyé tí ò rí ọjà bẹ̀ náà kò yàtọ̀ sí ẹni tí a lè sọ pé ó sì wọ́n wáyé.
Ilé ayé ti wá di àràgbé, àràgbé láyé.
Àràgbé kọ́ láyé o, àyálò láyé.
Kí n kò gba short cut já síbi tí mò ń lọ. Báwo ni mo ṣe débí? Níbo ni mo fẹ́ gbà báyìí?
Ayé tó tó àkàmọ́ra, ẹni tí ń wáyé ò ráyé, ẹni tó ráyé ò dáyé mọ́.
Hello, sir.
Ibi ni a máa páàkì sí nítorí ibi tá à ń lọ ọkọ̀ ò débẹ̀, a máa fẹsẹ̀ kó ìtókù ni.
Ẹsẹ̀ kẹ̀. Kí ló dé? From inú igbó to uncompleted building. Bó la ń lọ gọ́gọ́?
Igi ọlà tó ń wò yẹn, nǹkan tó ṣe nira fún àwọn èèyàn láti rí gé òun ni pé gbogbo ara báyìí ló fi ṣe ẹ̀bùn.
Are you crazy? Ṣé mo sọ fún yín pé mo fẹ́ ṣẹ́gi ọ̀la ni?
Ẹ wọ̀ tó bá dánwò gbọ́dọ̀ àgbé ẹ.
Má jẹ́ kí n fi tèmi disturb mi, ọ̀nà mi ò gba grammar school ẹ ṣe.
Àwọn ní òṣè ní gba grammar school, máa gbé ẹ dé grammar school.
Dábì ṣé nǹkan mi wà?
Olóò. Àjọ ti lọ́rọ̀ jù wọ́n ló kù lẹ́sẹ̀.
Gbogbo wọn àwọn ọ̀rọ̀ tó wà lára mi, mo ní wọ́n wọ̀n tẹ́lẹ̀, wọ́n wọ̀n wá di wọ́n rán sí. Ọ̀tọ̀ ní prayer point tó fún mi, ọ̀tọ̀ ní wèrè yìí tí mò ń gbàdúrà ló bá yá máa lọ́dọ̀ wọn ò gbàdúrà o lórí ilé yìí náà ni o.
Ó dàbí pé you understand bó ṣe ń lọ bíbá. See, I am a celebrity, a known face, I'm a star, like star girl, ológo tó ṣá prapra. Kò sí fíìmù tó ń ṣe nílùú ìtọ́ bá sí lómi sí kò lè ta.
Mo lè torí rẹ̀ mọ́ pààyàn lọ. Ó kù mọ́ sùn kẹ́jẹ́ mọ́ ṣe bàlà gbogbo ẹni tó bá kó kúbi tó gbà wọ́n sì mọ́ pa wọ́n ní tó bá ti gbà mí láyè.
Ìpì yẹn ni pé ọmọ tó pawó, ọmọ tó yẹ pawó ń sìn tán ló ń sìn, Regina Chukwu làbẹ́ ló ń sìn. Àti wò jára ò bá ọmọ tó ń ṣẹlẹ̀ ń gbòòrò ń sìn.